Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kálẹ́ o, according to the time tí mo bá dé bá yín. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwaṣọ, èmi náà ni mo ṣe sàlámù àlékún sí gbogbo ẹ̀yin mummy, ẹ̀yin daddy, gbogbo ẹ̀yin ojúlówó ọmọ kọlẹ̀ kóòtù òjíire. Ṣé gbogbo wa ti rí bó ṣe ń lọ àbí àti ìfura? Ṣé gbogbo wa ṣì ń sùn wá àti ìjì? Okay now, alọ́rọ̀ ìṣe ó máa loud gan. Fúlàní ṣáná sí loud, ọmọ Yorùbá sùn, ó ń rọrùn. Fúlàní fi Yorùbá cascos, ọmọ Yorùbá ń ṣe fàájì. Ẹ rí pé tiwa ti bá wa báyìí? Ẹ rí pa ti rógo lọ́wọ́ ìjọba Fúlàní? Ọmọ Yorùbá, ẹjọ́ torí Ọlọ́run, ìjọ wo la fẹ́ ṣe gbogbo eléyìí dà? Wọ́n ní kú tó ń pa ojúgbà ẹni, òwe ló ń pa fún ni. Ṣé bí gbogbo wa dẹ̀ ṣe máa fọwọ́ lẹ́rán nì tí a máa máa wòran kí Fúlàní kọ́ máa ṣe kíni, kọ́ máa yábùtù wa one by one lójoojúmọ́? Ẹjọ́, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ìròyìn kan sì ń tóbi létí, mi ò tí gbọ́ o, mi ò tí ní evidence yẹn o, àmọ́ àwọn ìta ti ní evidence ẹ̀ láàmú gbé wá fún yín. Wọ́n tuntun ti ń gbọ́ wẹ́rẹ́wẹ́rẹ́ sí pé Yorùbá community ní ilẹ̀ Haúsá, wọ́n láwọn Haúsá ya lọ síbẹ̀, wọ́n dẹ̀ slaughter gbogbo àwọn ọmọ Yorùbá tó wà bẹ́ẹ̀. Àti mọ̀ yẹn bóyá ọ̀rọ̀ ni, bóyá òótọ́ ni o, ká gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Mo kàn sáré já yẹn sí fún yín ni, kẹ́ lọ́ máa bá wa ṣèwádìí lé lórí. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí, ìpakúpa mà ní Fúlàní ń pa Yorùbá nílẹ̀ Yorùbá mà ní. Eléyìí máa ń ṣe wípé a lọ bá wọn ní ilẹ̀ bàbá wọn. Eléyìí máa ń ṣe wípé à ṣe bẹ́ẹ̀ yín lẹ kọjá àyè yín tẹ lọ gbé nílẹ̀ Fúlàní, tá ń bọ̀sibọ́sí Olúwa ló nílẹ̀ àtẹ̀kùn ẹ̀. Níwọ̀nba àgbà tí wọ́n ti colonize wa papọ̀, ilẹ̀ kò ń ṣe pé ilẹ̀ Fúlàní nílẹ̀ Yorùbá ni. Fúlàní ò ní ẹ̀tọ́ láti máa wá pa wá nípakúpa lórí ilẹ̀ wa. Ṣèbáwọn èèyàn travel lọ sí another country, wọn ò ṣe máa lọ pa wọ́n nípakúpa ní ìlú wọn? Why tí Fúlàní wá ń gbéra wá sí ìlú títí wa, tí Fúlàní dẹ̀ ń pa wá, wọ́n dẹ̀ ní ká jòkóó, ọmọ ìyá ni wá, we are one, we are one. Fúlàní dẹ̀ ń ṣáná sí loud, loud dẹ̀ ń kẹ̀, ó dẹ̀ dún gbàù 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 gbàù, wọ́n dẹ̀ ń pa Yorùbá nípakúpa. Ẹ bá ń gbọ́njọ́ ayọ̀ sókè, ẹ bá ń wo fídíò yìí. Gbogbo bẹ́ẹ̀ bá wá ṣe ń wò, bẹ́ẹ̀ bá ṣe ń gbẹ, máa bá mi ṣí ẹ̀, ẹ bá mi pín wọ̀ gbòòrò ayé, ẹ jẹ́ kọ́ mọ̀. Ẹ̀yin tẹ́ bá wá wọ̀ mí for the first time, orí ètò Lady K níbi tó ti máa ń mú ròyìn aláyọ̀ wá fún yàn, ibẹ̀ lẹ wà yìí o. Ẹ subscribe sí YouTube mi, ẹ̀yin ìyá mi alálùbáríkà, bàbá dùnú, kẹ́ dẹ̀ tan notification bell yín sílẹ̀. Ẹ tan all notification bell, ẹ lè máa gbádùn àwọn ètò yẹn lọ́lọ́kan òjọ̀kan. Bàbá ṣe mú wá sí etí ìgbọ́ yín, á lè máa ṣe kí ni, á lè máa bá yín ní fàájì. Kò bẹ́ẹ̀ dé, kò bógun dé, yóò bẹ́ẹ̀ jí, ẹ má sùn, ẹ nìṣó ń bẹ̀.
Ẹ kúrọ̀lẹ́ o, ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ̀yin èèyàn mi, pàápàá jùlọ ẹ̀yin tí ẹ̀ ń wò mí lórílẹ̀‐èdè Nàìjíríà, the contraption we call Nigeria. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, tẹ́ bá wà nítòsí, ẹ súnmọ́ mi, ẹ fìdílé nǹkan, ẹ súnmọ́ mi. Ṣé ẹ tún gbọ́ ohun tó ń ṣẹlẹ̀? Ṣé ẹ ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ lẹ́jìgbò ní alẹ́ àná? Tí má sọ pé a ṣe olórí yàn, á dàbíi pé màmá Lawal yìí agbájá ẹ pọ̀, ariwo ẹ pọ̀, agbájá mi pọ̀ o. À ń sọ pé kò sí wàhálà lẹ́kọ̀ọ́, kò sí wàhálà lẹ́kọ̀ọ́, wàhálà ti dé. Àná ló ní àwọn ọmọ Fúlàní, Haúsá pẹ̀lú àwọn ọmọ Yorùbá, wọ́n takùn síra wọn. I don't know what caused their altercation, n tó kọ̀ sí èdè àìyedè láàrin wọn. Ìgbà táwọn ọmọ Fúlàní máa sọ̀rọ̀, àbáwọn ọmọ Haúsá dẹ̀ ni wọ́n ní àkúkú mọ̀ tó jẹ́ Fúlàní, ọmọ àlè ni wọ́n, ọlọ́gbọ́n àrékérekè. Wọ́n ti kọ́ Haúsá, ẹ̀rọ pa Haúsá ni wọ́n, but in actual fact, Fulfulde lédè wọn, but wọ́n master Haúsá so that ẹ máa rò pa Haúsá ni wọ́n. Fúlàní làwọn ọmọ àlè wọn. Wọ́n láwọn ọmọ Fúlàní sọ yí pé àwọn ò kí ń jà ń tà wọn, àwọn máa ń pa èèyàn ni. Ṣẹ́gbọ́n tí mo sọ fún yín, wọ́n láwọn ò kí ń jà, Àwa Yorùbá la máa ń jà, là ń ṣe wótòwótò. Wọ́n láwọn ò kí ń jà, àwọn máa ń pa èèyàn ni. Wọ́n dẹ̀ kásẹ̀ kó ńlẹ̀ lọ́sàn-án. Nígbà tó di ní alẹ́, àwọn ọmọ Fúlàní yìí, wọ́n wọnú ilé àwọn Yorùbá lọ, wọ́n pa dẹ́ndẹ́, wọ́n pa dẹ́ndẹ́. Kò sí ọlọ́pàá tó yọjú o, kò sáàmì tó gbọ́ nǹkan kan o. Ńgbà tó máa di àárọ̀ yìí, táwọn ọmọ Yorùbá tó ń lọ sádùúgbò tí wàhálà yìí ti ṣẹlẹ̀, òkú àwọn ọmọ Yorùbá lọ rí, òkú àwọn ọmọ Yorùbá lọ rí. Wọ́n wọlé tọ̀ wọ́n nígbà tán ti sùn, wọ́n dẹ̀ pa wọ́n. Ẹ̀yin ọmọ Yorùbá tẹpẹrẹ yín lólórí wa, ẹ̀yin olórí má jẹ díẹ̀, ẹ̀yin ruthless rulers, ẹ̀yin totalitarian despot, tẹpẹrẹ yín ní ọ̀gá, tẹpẹrẹ yín ní politician Yorùbá, ṣẹ́rí bó ṣe ń pa wá, tí Fúlàní ń pa wá lẹ́yọ kọ̀ọ̀kan ní méjì méjì lápapọ̀ lódindín. Impotent observers yín, ẹ dákẹ́, ẹ pa pínrín jẹ, ẹ sàn kankan. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Ká tó lọ sẹ́yìn orí èdè wa, tí Fúlàní bá pa àwọn ọmọ tálíkà tán, àwọn ọmọ tẹ́ mọ̀ pé wọn ò ní ènìyàn tó máa defend wọn, wọn ò ní voice, wọ́n á wọnú ilé yín, wọ́n á wọnú ilé wá bá yín. Wọ́n ti láwọn ò kí ń pariwo, àwọn ò kí ń jà, àwọn ń pààyàn ni, wọ́n wá pa yín. Ẹ lajú lẹ́sìn, ẹ ń jẹ́ kó máa pa àwọn ọmọ ojúlówó torí pé wọ́n ń ṣọmọ lówó, wọ́n ń ṣe ọmọ lọ́lá. Ẹ dìde, ẹgbẹ́ tó kún Inspector General of Police yóò gbọ́ nǹkan kan. Tán bá ti pa wá tán, lè máa dìde, lè máa lẹ́fẹ̀ẹ́ ẹ fẹ́ máa take sample and research research. Olórí burúkú tẹ̀ ń kó kiri, tẹ́kọ̀ọ́ ń kówó jẹ, tẹ́ ń ṣe màdàrú lóríṣiríṣi. Ẹ mọ bẹ́ ṣe máa gbowó lọ́wọ́ Bobrisky, tẹ́ máa gbé lọ pamọ́. Ẹ mọ bí àwọn àmì ṣe ń rape àwọn ọmọ Yorùbá, tẹ́ ẹ lè ṣe nǹkan kan fún wọn torí pé wọ́n jẹ́ Fúlàní. Olúwa ló máa bàṣẹ gbogbo yín tẹ́tẹ́ mò ń pa gbogbo kíní tẹ́ ń dákẹ́ wọ́rọ́. Ẹ̀yin olówó ọlọ́lá tẹ́ jẹ́ ọmọ Yorùbá, tẹ́ pa pínní jẹ, tẹ́ ń jẹ́ kó máa pa wá nítorí pé kò kàn yín, kò ń ṣe àwọn ọmọ yín ló ń gbé ló ń pa, kò ń ṣe àwọn ìyàwó yín ló ń rape. Ẹ dákẹ́, pa pínní jẹ. Mo tún tún sọ, ẹ súnmọ́ bí kẹ́ gbọ́ nǹkan tí mo sọ. Tí Fúlàní bá pa àwọn ọmọ tálíkà tán, àwọn ọmọ tẹ́ rò pé wọn ò lẹ́jẹ̀ lọ́rùn, àwọn ọmọ tẹ́ rò pé kí nìkan òbí, wọ́n á kọjú ìjà yẹn, wọ́n á kọjú ẹ̀ sí yín padà, wọ́n á ṣe yín bí ọṣẹ ṣe ń ṣojú. Nítorí ìka kan lẹ́nà síwa, ìka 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 burú, ìka pànìyàn pànìyàn. Ẹ lè má pa wá, àbòtẹ́ ti gbọ́ Fúlàní láyè kó máa pa wá. Fúlàní máa padà, ó máa gbé ìdà yẹn wọnú ilé yín. Ṣé ti gbọ́ nísìnyí pé ní gómìnà nílọrin, nílùú Kwara State, Kwara State, gbogbo àwọn ọba lọ́balọ́ba, níjòyè níjòyè, wọ́n ti sákò lórí àpèrè wọn. Wọ́n láwọn wá sẹ́kọ̀ọ́. Èkó tó ń sábọ̀, tó rò pé heaven, tó rò pé save, wọ́n pa àìmọye ní Èjìgbò lánàá. Ẹ̀yin olówó Yorùbá tẹ́ pẹ́pín jẹ, à ó máa lẹ́tìkẹ́ fún yín, ó máa lẹ́tìkẹ́. Ẹ lówó ọlọ́lá, ẹ ní pòpò, tẹ́ ẹ ní voice, ẹ ní gboyà, ọjọ́ rádaràdà rédèrèdè ní gbogbo yín. Ẹnu mi gbà á torí pé by your actions la máa fi mọ irú ìwà tẹ́ jẹ́. Àti millionaire nù yín ni o, àti billionaire nù yín ni. Tí bá ní kí n fi gbogbo ẹnu sọ̀rọ̀, á dàbí pé aláṣejù lóbìnrin yìí, ṣùgbọ́n òkú èèyàn ni yín. You are living dead. Òkú èèyàn ni yín. Ẹ gbé adúrú owó yẹn dání, ẹ gbé agbára tẹ́lẹ̀ ní dání, gbogbo gbajúmọ̀ yín, gbogbo gbajúgbajà yín, ẹ lè sọ̀rọ̀ níbi tó ti ń pa àwọn ọmọ ojú ọlọ́wọ́ yín tó hàn bá tiẹ̀ jọmọ yín. The fact pé ọmọ Yorùbá kan náà nìyín, Àbẹ́bí Fúlàní lẹ́yìn náà, àbátọ̀ Fúlàní wà nù ní, ẹ lè sọ̀rọ̀. Àwọn Fúlàní ń parokò fún yín sẹ́pẹ́ àwọn máa máa pa yín nì, páwọn máa pa ẹ̀yin ọmọ Yorùbá pátápátá. Bọ́dẹ̀ ṣe ń pa wá, Wọn bí aláya wọn re kán lọ sí East, kán lọ pa wọn bẹ́ẹ̀, torí àwọn ọmọ East náà ti gbójú wọn fẹ́kùn, wọ́n ti gba tẹkùn dání. Tí Fúlàní bá pa mẹ́fà nù wọn, àwọn náà ready láti pa 10 nínú Fúlàní. Ṣùgbọ́n tó wá ṣe ń pa wá, a kàn ń pariwo ni, alágbára àjà àmọ́ jàbọ̀tì tẹ ẹ ti sún wa, ẹ̀yin gan ti sún wa kò gírí, ẹ ti sún wa kan ògiri, ẹ máa rí jẹ ọ̀ka. Ẹ ti sún wa kò gírí, ẹ̀yin gan máa rí jẹ èṣù. Àwọn ọba Ìgbómìnà nílọrin ní Kwara, wọ́n ti sákò lórí àpèrè. Àwọn ọba Yorùbá nìyẹn o. Àfàwọn ọba tó ń kì sí àsì Fúlàní wọ́n lè ní temerity láti jókòó sórí sí ààfin wọn. Àwọn yòókù ti sá. Àwọn ass kissers nìkan ló wà lórí àpèrè. Ó ga fún ẹ̀yin ọmọ Yorùbá, olówó, ọlọ́lá, millionaire, billionaire, trillionaire. Ẹ ó tọ́ yín bí ó tọ́ yín. Kékeré ni Álímì ṣe ní Ìlọrin yìí tó máa ṣe fún the rest of us tí ẹ bá dìde lórí seat of nonsense tẹ́jọ́ lé lórí. Fúlàní á fi yín ṣe súyà, á fi yín ṣe tìǹkó, wọ́n máa fi yín mu gàrí. Àwọn ọmọ Fúlàní tó ti ń mu ẹ̀jẹ̀ tó láwọn ò lè jàbọ̀tà, wọ́n ń pààyàn, wọ́n á pa yín. Tó máa pa wá tán, tó sú wọn, tó ń rí nǹkan kan gbà lọ́wọ́ wa mọ́, wọ́n wọlé tọ̀ yín wá. Tó bá jẹ́ ń tẹ́ fẹ́ nìyẹn, so be it. Tó bá jẹ́ ń pé ń tẹ́ fẹ́ nìyẹn, pé lẹ́yìn tó bá pa wá tán, kó wá fi àbọ̀ lé yín lórí, that is what you are gonna get. Wọn ò ní ṣìpẹ́ nàró fún abuké yín. Kèrègbè ní tó fọ́, ẹ̀yin lè máa sọ bí tó máa sọ yín mọ́. Ẹlẹ́ẹ̀ní fún wa lódindi, awágàn nígbà láàbọ̀ lọ́wọ́ yín. By the time tí Fúlàní bá ti pa three quarters ọmọ tí ò lé ènìyàn tí ò lè sọ̀rọ̀, wọ́n wọlé tó ẹ̀yin ọmọ olówó. Àwọn ọmọ yín tán lówó gan, wọ́n á gbé wọn, wọn tiẹ̀ nígbà wọn ò ní gba ransom mọ́. Ẹ mọ tó máa ṣe fún wọn nígbà tó bá dúnbò wọn tán, wọ́n sọ wọ́n sí títì fún yín pé kẹ́ lọ gbé wọn. Ṣé ohun tẹ́ fẹ́ nìyẹn? Because ohun tẹ́ fẹ́ fún àwọn mẹ̀kúnnù, ọmọ mẹ̀kúnnù nìyẹn. Kán pa wọn, ká wọn gbé wọn, ká máa ké. Ẹ bára yín bẹ̀, ẹ bára yín bẹ̀. Bàbá Tinubu, iná ń jó lórí òrùlé ẹ. Ó tún lọ, ó tún kẹsẹ̀ òsì méjì, ó pé Parkinson brain yẹn, ó gbé amnesia ẹ, ó gbé lọ sí London again. Ó ló fẹ́ gba holiday. Kì í ṣe London ló ti dé about 3 weeks ago. From France to London, from London to where, I do not know. Èmi ò mọ bí tẹ́ fẹ́ end sí, bàbá Tinubu, tí ẹ̀ ń pààrọ̀ London bẹ́ẹ̀ ni pé ẹ̀ ń change pátá. Ẹ tún ti gba London lọ. Ṣé ẹ ní ìdí owó Nàìjíríà? Owó tẹ kó pamọ́, òun lẹ fi ń lọ gba treatment. Àtọ̀ yín ti, bàbá Tinubu, ọ̀rọ̀ yín ti lẹ́tìkẹ́, ọ̀rọ̀ yín máa tó kún inú korobá. Tó bá kún tán, ẹ̀rí bọ́ọ̀lù ń ṣe máa dá yín lóhùn. Ìka ènìyàn níyìn o. So ẹ̀yin mọ́mọ́ ṣe ń lọ gbádùn ní London, tẹ lọ gba treatment. Amùsùà apọ̀dá yín, amukumẹ́kọ yín. Ẹ mọ̀ pé tẹ bá kọ́ the same kind of hospital tẹ́ ẹ lọ gbà ní London, tẹ kọ́ sí àárín ìlú yín, we have the best doctors all over the world. Wọ́n máa wá síbẹ̀, wọ́n máa tọ́jú yín. Àdúrà tí mo ń gbà ni pé àwọn tó ń tọ́jú yín London kàn ṣe mistake, kàn ṣe gruesome mistake, tẹ́ bá máa fi padà wálé, ní tó bá fẹ́ ṣẹlẹ̀ sí yín, kó ṣẹlẹ̀ sí yín. Ẹ̀ ń wèsì owó wa. Alọ́mọ nínàkúnà ni yín. Ẹ̀yin ò tí ì rórí pé tẹ́ bá dá a standardized hospital sílẹ̀, specialist hospital lóríṣiríṣi, ordinary half a million tíyàwó yín ń wèsì káàkiri, á kọ́ a standard hospital sí àárín Èkó àbí sàbújá. Ọmọ yín, ọmọ yín Bello, Yahaya Bello, 80 billion ló kó jẹ. Wọn ò tí ì rí mú torí pé ẹ̀yin lẹ wà lẹ́yìn Bello. Àfi tó máa fẹ́ purọ́, táwọn tó mọ̀ ò bá fẹ́ sọ, torí gbogbo wọn lọ́bẹ̀rù yín, wọn lè sọ̀rọ̀ ẹ́, wọ́n lè sọ̀rọ̀. Wọ́n bẹ̀rù yín torí pé wọn ò fẹ́ kú. Wọ́n gbàgbé pé kéèyàn kú sí ìdí òdodo, Á yẹ wọ́n ju pé kán dàgbà, kán kú sí di òṣì, ìyà, èké, tẹ̀m̀bẹ̀lẹ̀kún lọ, tẹ́nìkan kan ò ní rántí wọn. Ìyẹn ló ń gbá kiri o. Wọn ò lè bá bàbá Tinubu sọ̀rọ̀, wọn ò lè wo bàbá Tinubu lójú, torí iná ni bàbá Tinubu gbé sórí. Ẹ Ọlọ́run máa sọ náà yín kalẹ̀. Bàbá Tinubu á rọ̀ yín nípò, tóró ti sọ fún yín pé nínú ìtòhun ti pín Nàìjíríà yìí, tẹ sórí kunkun bíi máṣíìnì yíbò tẹ́lẹ̀ ní jẹ́ ká lọ. Bàbá Tinubu, wọ́n ti pàrokò fún yín tó máa ṣẹlẹ̀ sí ẹ̀yin àtàwọn ass lickers yín, àtàwọn lackeys yín, àwọn tó yẹ pé tẹ́ ẹ̀ bá náwó ọwọ́ àlùfàǹṣọwọ́ sí wọn, wọn ò ní lè dùn. Àwọn lackeys, ass kissers, ass lickers tẹ kó sẹ́yìn, àwọn unprofessional imbeciles tẹ gbé sẹ́yìn, tẹni kó máa da ìlú mọ́ wa lórí rú, tó ń jíwó lọ́tún lọ́sì, tó ń bà wá nú jẹ́, gbogbo wọn ò ní rí dùnú o. Tó ń bá rí dùnú, kò ní last. Tó bá last, ẹ wọ́n end ẹ̀ láìpẹ́. Bàbá Tinubu, ẹ̀yin mọ London lọ láti lọ relax ọ̀sẹ̀ 2. Ọ̀sẹ̀ 2 yẹn, ẹ̀ tún bá wa ná bíi £300 or £300 million. Kò jọ yín lójú nígbà tó yẹ pé nǹkan nǹkan ti kó mì, tẹ kó mì, tẹ kó mì lára Lagos State lásán, ó lé ní 20 billion. Bàbá Tinubu, tẹ́ ń ṣòwò mọ̀kúmọ̀kún, ọmọ onínàkúnà nìyẹn yìí ló ń pè ní the prodigal son, the prodigal son. Ẹ wá ní the prodigal wife. Ẹ gbé Jezebel sẹ́yìn tó ń sunkún egbére tó gbẹni lọ́wọ́ ẹ̀. Ọlọ́run like Nàìjíríà, Nàìjíríà ló máa bá lọ o. Ẹ gbọ́ mi ṣe mo sọ fún yín, torí ní tọ́lọ́run bá ti pín, tẹ́ fẹ́ jókòó sí díẹ̀, you are on your own, you dey play. Ṣe rò pé Ọlọ́run kò ń ṣe Ọlọ́run tó ní làákàyè, Ọlọ́run tó dá ọpọlọ, kò ní mọ̀ pé orí yín ti dàrú? Abẹ́ ẹ̀ mọ̀ pé sense yín ó ti kọlu. Ẹ̀yin fẹ́ jókòó sórí àpèrè fún ọdún 8 lẹ́yìn tọ́lọ́run ti pàṣẹ pé òun ti pín. Ǹjẹ́ tẹ bá ní ọgbọ́n, tẹ ní làákàyè, tẹ ní òye, kì í ṣe pé yẹ ká wọlé tọ́lọ́run pé, "Olúwa, olóò ti pín, là mí lọ́nà, fún mi lóye bí ṣe máa pín this treacherous country, this contraption called Nigeria, this complex and complicated country, these tribes and tongues. Báwo ni ṣe máa pín?" Ọlọ́run ǹgbà tẹ́ ẹ̀ tí ẹ̀ ń bọ́ Ọlọ́run sọ̀rọ̀, ṣé ẹ mọ Ọlọ́run ní bàbá Tinubu? Àwọn òòṣà tẹ̀dẹ̀ mọ́ ẹ̀ tún bí wọ́n, torí òòṣà lẹ́ ń sìn ẹ̀sìn Ọlọ́run o. Bàbá Tinubu, tọ́lọ́run bá gbà fún yín, ó ń fún yín ní rope kẹ́ fi súnmọ́ òun ni. Ṣùgbọ́n tẹ́ bá sọ pé tí n tó wù yín lè máa ṣe, bàbá Tinubu, èmi ni mo sọ ẹ fún yín, ẹ máa kàn dín nídìí iyọ̀ ni o. Ẹ máa kàn ìdí nídìí iyọ̀. Ọlọ́run ọba atẹ́rẹ́ kẹ̀kẹ́ kárí ayé, tó fi ilé ayé ṣe ìtísẹ̀, tó da sánmọ̀ bora bí aṣọ, á jẹ́wọ́ bó ṣe jẹ́ fún yín. Ṣẹlẹ̀ ẹ̀ ní gbọ́ ni ẹ bọ́ lọ́hùn lẹ́sẹ̀ gbèjì. Ẹ̀yin mọ̀ gbádùn, ebi ń pa àwọn èèyàn, Fúlàní ń pa wá, Mẹ̀tàwálẹ̀ ń gba Boko Haram láyè kó máa gbowó lọ́fíìsì ẹ̀. Yahaya Bello orin fandafanda, ó ti kó 80 billion jẹ́, owó tí ó lè fi dá ìlú mi lẹ̀ from the scratch up, from the ground up. Ó kó jẹ, ó ń rìn bí independent saint láàrin Nàìjíríà. Àtẹ̀yìn àti EFCC yín tẹ́ gbé síbẹ̀, àtàwọn ọlọ́pàá yín àti DSS yín, ẹ lè mú èèyàn kan pẹ̀lú gbogbo arsenal tẹ ní Nàìjíríà. Tẹ bá máa lọ bombard ilé ẹ ní, tẹ bá máa double cross ẹ ní. Yahaya Bello yan fọ́ndáfọ́ndá bí ọmọ ológo. Ó kó 80 billion jẹ, ó tún gbé Ó tún gbé current governor ẹ̀, ó tún gbé sẹ́yìn. Ẹ pa gbogbo wọn pọ̀ mọ́ bíi 10 wọn tó mọ̀ ń pa ẹ̀, kẹ́ dà wọ́n sínú túbú náà, kọ́ máa ṣàlàyé lẹ́yẹ kọ̀ọ̀kan. Ẹ̀ ń fọwọ́ pa wọ́n lórí. Ọ̀rọ̀ yìí máa lẹ́tí kẹ́, ọ̀rọ̀ yìí máa lẹ́yìn àjàǹtí ele, ó máa lẹ́yìn àjàǹtí ele. Ẹ̀yin tẹ̀ ń pọ ọmọ Yorùbá lẹ́kún, ó máa lẹ́yìn àjàǹtí ele. Gbogbo ẹ̀yin tí ẹ lọ́wọ́ sínú kí ìbàjẹ́ máa wọnú ilẹ̀ ọmọ Yorùbá, tẹ lọ́wọ́, tẹ lójú, tẹ ń wo Fúlàní tó ń gbé wa pa ní one by one, two by two, ẹ̀rín yín pa mí, ẹ̀rín yín pa mí, torí pé ẹ mọ̀ the true and pure justice of God. Tẹ bá mọ bí Ọlọ́run ṣe ń operate, tẹ understand only 10% of it, ẹ̀rọ bà yín láti máa ṣe gbogbo rádaràda, rédèrèdè, mọ́kùnmọ́kùn, játijàti, yánnayànna tẹ́ ń ṣe. Tẹ bá ní 10% of discernment, of understanding, if your eyes of understanding is enlightened and you have the grace, just the little bit of grace of God, ẹ̀yin ọmọ Yorùbá ògidì, àwọn olórí wa yóò ní máa ṣe mọ́kùmọ́kùn, rádaràda, játijàti tó ń ṣe. Wọ́n á dìde ní kíákíá. Ẹ́ David, ọmọ ọdún 17 ni nígbà tó gbé orí Gòláyàtì bọ́lẹ̀. David ọmọ Jésè, ọmọ ọ̀ràn Benjamin láti clan Judah. David, ẹ ti máa gbọ́ David, King David, King David, ọmọ ọdún 17, 17 years old ló wà tí ó gbé orí giant bọ́lẹ̀. So ẹ̀yin olówó ọlọ́lá ọmọ Yorùbá tẹ́ ń ṣe gántàgántà, kò sẹ́ni tó lè mú yín àti ẹbí ẹgbà. Ẹ̀yin obìnrin tí mo bá tọ́lẹ̀ lówó ẹ lọ́lá pọ̀, tẹ́ ẹ níbẹ̀rù Ọlọ́run, ẹ nífẹ̀ẹ́ àwọn ènìyàn. Ìlú làwa o tá a gbúrò Mrs. Olúfúnmiláyọ̀ Ransome Kuti, kọ́lọ́n kó bá wa fọ̀run kẹ́. Nàìjíríà làwà tó ní Mọ́remí Àjàǹṣòro, obìnrin ní akíkanjú obìnrin, Amazon obìnrin, onígboyà obìnrin, kò kí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀, ó make sure pé wọ́n rúnù Mọdákẹ́kẹ́ nílé Ifẹ̀, kì í ṣe ní London o, ọmọ Yorùbá ni o, Mọ́remí Àjàǹṣòro, ọmọ Yorùbá ni. Nàìjíríà la wà láti gbọ́ ẹfun ṣetán Aníwúrà Adékíjà ó dé, ẹrù jẹjẹ obìnrin. Nàìjíríà náà ti wà. Tẹ́ ẹ̀ bá tiẹ̀ lẹ gbọ́ anybody, ẹ ti gbọ́ Fẹlá Ransome Kuti, ìyá Fẹlá ni mò ń sọ o, tí ò bẹ̀rù anybody, any bàgà kò bẹ̀rù ẹ̀. Ó dìde fún ara ẹ̀ nígbà tó bá Abẹ́òkúta tó fẹ́ máa ní àwọn obìnrin lára pé kó máa lọ san owó orí. Ó ní, "Where does that come from?" Nígbà tó jẹ́ pé three quarter obìnrin housewives ni wọ́n, níbo náà ti fẹ́ rówó? Ó dìde pẹ̀lú àwọn ẹmẹ̀wá ẹ̀, wọ́n lọ fèsì ọba. Ǹjẹ́ ọba náà kò yọ owó orí yẹn kúrò nínú àlámọ̀rí àwọn obìnrin? Ẹ̀yin billionaires Yorùbá women, millionaire Yorùbá women, ẹ jókòó, ẹ ń gbádùn, ẹ ń fi turkey, ẹ fi ń jẹ rice, ẹ ń fi chicken mọ, ẹ fi ń mu Maltina. Ayé ń yẹ yín. Ọlọ́run ò ní dá káàtì yín rú o. Ṣùgbọ́n lórí àpèrè tẹ jókòó sí yẹn, lórí millions tẹ jókòó sí yẹn, mò ń bá yín gbàdúrà kọ́lọ́ má yí dànù. Mò ń bá yín gbàdúrà nítorí Ọlọ́run yìí, Ọlọ́run ẹ̀dẹ́ ni, Ọlọ́run ẹ̀dẹ́ ni, ẹ̀dẹ́ lọ́lọ́run. Kì í ṣe ń tẹ̀yìn ń rí òun lọ́lọ́run rí. Ọlọ́run rí inú yín àsìkà ènìyàn. Ọlọ́run rí ọwọ́ yín pé kò mọ́, ẹ láyà funfun, ẹ níbẹ̀rù Ọlọ́run, ẹ nípòyà Ọlọ́run, ẹ dẹ̀ nífẹ̀ẹ́ àwọn èèyàn.
As long as sílé yín, ọmọ yín, ọ̀nà yín bá ti tòrò, to hell with every other person. Ẹ wá mọ̀ pé bọ́lá ń ṣe nítorí tálíkà. Tẹ́ bá ka Bíbélì, pàápàá jùlọ ìyá millionaire, billionaire, Mrs Alákìjà, ìtorí tálákà lọ́lọ́run ṣe fún yín lọ́wọ́ owó yẹn o, pé kẹ́ lọ ṣàánú, torí pé òun Ọlọ́run ṣàánú fún yín lẹ ṣe ní gbogbo ntẹ́ ní. Kì í ṣe pé mímọ̀ ṣe yín. Even kẹ́ ní PhD 6, ẹ lọ wo PhD ní yunifásitì tó ń wéèsì, tó ń rówó Toyota Corolla. Ẹ ẹ̀yin ní oil block, ẹ ní oil well, oil pump, ẹ ń gbádùn, ṣùgbọ́n ẹ fẹ́ rántí pé dídé yín síbẹ̀ sórí àpèrè bílíọ̀nù tẹwà yẹn kì í ṣe mímọ̀ ṣe yín. Ìyẹn ló ń pè ní the grace of God that surpasses all understanding. It's the grace of God tẹ́ni. Grace of God tó máa mú ọmọ tálíkà dìde kúrò nínú prison, dìde kúrò nínú dọ̀tí, tó máa gbé dé the highest level in life. It's a grace, and nobody can question God. I'm not questioning God. I am questioning whether you understand pé grace lẹ́ni, Mrs. Alákìjà, Mrs. Fọlọ́runṣọ́ Alákìjà. Ǹjẹ́ yìí mọ̀ pé grace Ọlọ́run lẹ fi ń gbádùn, lẹ fi ń ṣe gbogbo nǹkan tá à ń ṣe? Kì í ṣe pé ẹ̀yin nìkan lẹ wà hard working. Ẹ wá bí mi, hard working kí lẹ ṣe tẹ́nìkan ò ṣe rí ní Amẹ́ríkà yìí? Mo fọ toilet, mo fọ mo ta pizza, mo lọ léèwé, èmi náà ní doctorate degree, bẹ́ẹ̀ náà ṣe ní master's degree. Mi ìtẹ̀rù tó ń boast of 1 million. What is 1 million? 1 million tí máa jẹ́ 1 million, gbogbo ayé àti gbúrò mi, torí màá máa pín, máa pín káàkiri ni. Ẹ̀yin wá jókòó sórí bílíọ̀nù, kẹ́kọ̀ọ́ ṣáà máa kẹ́ máa sẹ̀lẹ̀ǹkẹ̀, kẹ́ máa jọlọ̀ǹkọ̀, torí pé ẹ̀yin lọ́lọ́run ṣayé yẹn fún. Kò rí bẹ́ẹ̀ o, Mrs Alákìjà, Mrs Alákìjà, Bọ́lá Ṣàgáyà, gbogbo ẹ̀yin tẹ́ pera yín lọ́lọ́wọ́, tẹ́ jẹ́ Yorùbá, tẹ́ pa pínrín jẹ, ẹ̀yin ò mọ̀ pé obìnrin ló ń rọ̀nù, òun lọ́lọ́run gbé nation fún, kó máa fi ọ̀rọ̀ àdúrà, kó máa fi jagun forílẹ̀-èdè. Ìgbàgbọ́ ni ní kiri yóò ní àárín nǹkan kan. Ẹ lè pàṣẹ, ẹ lè wọlé tí wọ́n Tinubu, ẹ lè pàṣẹ. Babangida tó gbé oil block gan fún yín, ẹ lọ bá pé kí ló dé? Àbí abẹ́yìn ilé bàbá yín lẹ́sìn wá epo yẹn ni? Ṣé ẹ̀yin ilé bàbá yín ni? Ṣé bí ní South East lọ́n ti lépo, àbó Oǹdó àbí Ìjẹ̀bú lépo yẹn wà? Ẹ tiẹ̀ ṣàánú bí tẹ́ ti ń kó epo gan. Ẹlẹ́dàá àwọn yẹn gan máa bá gbogbo yín jà tẹ́ ẹ bá mọ̀, torí ilẹ̀ bàbá ńlá bàbá wọn nìyẹn. Bí àwọn tó ń wa góòlù ti wa náà nílé Ifẹ̀ lóńdó, bẹ́lẹ̀dẹ̀ wa ṣe máa jẹ wọ́n níyà nìyẹn. Ẹlẹ́dàá wa, torí àwa ló yẹ kí wọ́n náwó yẹn fún, asset ilẹ̀ bàbá wa ni. Bọ̀ Fúlàní ló ń ná, àwọn Ṣàgúrì ló ń ná, àwọn Lebanese, àwọn Chinese lẹ́ ń gbà láyè kọ́ máa fojú ọlá wa gbolẹ̀, kọ́ máa gbá wa gbásgbọ́s. Gbogbo ẹ̀yin olówó Yorùbá, àánú yín ṣe mí, tèmi ṣọlọ́run, àánú yín ṣe mí. Ibi tí àánú yín dẹ̀ ṣe ṣe mí ni pé you are not looking beyond what you see right now. Think of the next 30, 40 years down the line that you may be here or you may not be here any longer, but your children's children are going to be here. Your descendants, your posterity, they are still going to be here while you are gone. Ṣé ayé ta wà yìí tí Fúlàní ń gbé wa pa, tó ń ṣe mọ́kùmọ̀kùn, rádaràda, rédèrèdè, játijàti, tán láwọn ò fẹ́ jà, àwọn ò kí ń jà, àwọn ń pààyàn ni? Tán bá pa gbogbo wa tán, kì í ṣẹ̀yìn olówó ló máa pa. Ṣe fẹ́ pẹ́ ládùúgbò gbogbo iṣẹ́ tẹ́ ti ṣe, wàhálà tẹ́ ti ṣe, kí Fúlàní wọlé kó gbọ́mọ yín pa, àbí kó gbọ́mọ ọmọ yín kán jí lọ, kán lọ tà ní Sahel Desert? Àbí wọn ti ṣe bẹ́ẹ̀?
Àwọn Chibok girls tán gbé, ṣe wọ́n tà mí inú wọn? Èyí tán tà wọ́n rape wọn, bímọ fún wọn, wọ́n sọ wọ́n di mùsùlùmí o, mùsùlùmí tipátipá. Àwọn tẹ́ fẹ́ ká máa bá gbẹ̀lú nìyẹn. Àwọn panipani, àwọn abominable characters, àwọn rapists, àwọn killers tó ń cause genocide lórí ilẹ̀ wa, àwọn lè fẹ́ bá ṣe one Nigeria, one Nigeria. Kí ló ń jẹ́ Nàìjíríà? Nàìjíríà tó jẹ́ pé girlfriend officer tó wá ló sọ wá ní Nàìjíríà. Bí ẹ̀yìn tiẹ̀ ní ayé wa ṣe ní oṣù tòrò ní Nàìjíríà. River Niger ló fi fún wa lórúkọ. Ẹ̀yin ò mọ̀ pómi lágbára ni. Ẹ mọ̀ spiritual stand omi ni kọ́ máa fẹ́ mi pè yín Naija, Niger, à ń já náà ni abẹ́rẹ́ pà ń já. Ẹ̀yin ará mi ní Olúwa, ọ̀rọ̀ mi ò pọ̀ lẹ́nìí. Ní Èjìgbò lẹ́kọ̀ọ́, àwọn Fúlàní ti ṣọṣẹ́, wọ́n ti pọ̀ oríṣiríṣi àwọn ọlọ́pàá, wọ́n kẹ́sẹ̀ òsì méjì lọ, wọ́n wá ń béèrè stupid, moronic, imbecilic questions. Àwọn wo ló jà? Àwọn Fúlàní tún sọ pé nígbà wo ló máa kó àwọn eléyìí, àwọn kinní yìí kó ń bẹ̀. Àwọn ọmọ Yorùbá ló ń pè ní kinní yẹn lórí ilẹ̀ baba ńlá baba. Ẹ̀rí pé a ti ṣì, ẹ̀rí pé ó ti forí wa gbálẹ̀. Gbogbo ẹ̀yin lọ́balọ́ba, ìjòyè níjòyè, tẹ́tí compromise, tẹ́tí complicit, tẹ́ jẹ́ accessory before and after the fact. Ẹ mọ̀ torí pé àwọn Fúlàní yìí, wọ́n ń fún yín ní màálùú, wọ́n ń fún yín lọ́wọ́, ẹ wá papín ní jẹ. Pẹ̀lú ògo Ọlọ́run, ikú àti àrùn lẹ máa fi àwọn owó yẹn wò. Ikú àti àrùn ni ẹ máa fi owó yẹn wò. Màálùú tán fún yín gan, àwọnú ilé yín àti kàtà yìí rádaràdà, ajá sí wẹ́wẹ́, ajá sọnù. Ẹ ń gbọ́ owó ẹ̀mí àwa lọ́wọ́ àwọn Fúlàní. Àwọn Fúlàní ń parọ́kọ̀ fún wa pé ẹ lọ bí àwọn ọba yín, ẹ lọ bí àwọn baálẹ̀ yín, ẹ lọ bí àwọn ìjòyè yín. Bá a ṣe ń fún wọn lọ́wọ́ là ń fún wọn ní màálùú. Ẹ wá fi ẹ̀mí tí a wá, ẹ ń fi ẹ̀mí tí a wá, ẹ fi ń gba màálùú, ẹ fi ń gbowó lọ́wọ́ Fúlàní. Ikú òjijì ló máa wọlé bàbá yín. Ìmí máa ya wèrè nínú yín bí Ọlọ́run ṣe sọ. Ìmí àwọnú ilé fún odidi ọdún 5 kò ní lè ríta, ó máa máa gbélé ṣòde ni bí Ọlọ́run ṣe sọ fún yín nìyẹn. Tí ẹ bá jẹ́ ká lọ, tí ẹ sọ̀rọ̀, tẹ́ ẹ fi ohùn sí ẹnu, bí bàbá Tinubu lè fẹ́ sọ fún ni, ẹ lè sọ fún Kashim Shettima, torí pé òun náà ní patron wọn. Bẹ́ẹ̀ sọ fún atúnrẹ́rìn ni. Ẹ̀ ń fẹjọ́ kà apààyàn, àfihàn rẹ́rìn ni. Bọ́ Mr. Alágbájá wà ń bẹ̀, ọ̀gágun iléeṣẹ́ army, kò rí nǹkan kan ṣe sí. Tábà wá kú tán, wọ́n máa béèrè kí ló ṣẹlẹ̀, báwo ló ṣe ṣe. Ẹ máa rí ìbínú Ọlọ́run o. Fẹ́rò rí ìbínú Ọlọ́run o. Inú omi òkun pupa lọ́lọ́run parí ayé ẹ̀ sí. Nebuchadnezzar of Babylon, ó rí ìbínú Ọlọ́run, ó jẹ ewéko fún ọdún 7 nínú igbó. Ẹ máa rí ìbínú Ọlọ́run. Àdàbí tí ọwọ́ yín ò bá sí nínú gbogbo ohun tó ń ṣẹlẹ̀, àdàbí tó bá yí pé Ọlọ́run ti sí lẹ́nu yín nìkan, kò fi ohùn sí yín lẹ́nu mọ́, lẹ́ẹ̀ní rí ìjàǹgbàdì Ọlọ́run. Gbogbo ẹ̀yin lọ́wọ́lọ́wọ́, ẹ̀yin ọlọ́lá Yorùbá ní gbogbo orílẹ̀-èdè tí Yorùbá wà, tẹ́ dákẹ́, tẹ́ papín níjẹ, tẹ́ ní kò sí ìtókàn yìí, tí Fúlàní bá fẹ́ pa wá, kó pa wá, àlẹ́ èèyàn. Mo pàṣẹ fúnlẹ̀ lẹ́nìí ní agbára ntọ́lọ̀ ń wí ní Jeremiah 22:29, Jeremiah orí 22 ẹsẹ̀ 29. Ọlọ́run pàṣẹ, Moses, Mose, Musa, ó pàṣẹ fúnlẹ̀ ìjọ yẹn. Ó ní, ìwọ ilẹ̀ o, ìwọ ilẹ̀ o, ìwọ ilẹ̀, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Èmi náà wá pe ilẹ̀ yẹn lẹ́yìn 2nd of October, year 2024. Mo ní, ìwọ ilẹ̀, ìwọ ilẹ̀, ìwọ ilẹ̀ o, gbọ́ ọ̀rọ̀ Olúwa láti ẹnu mi àsọmọláṣẹ. I have been given Job 22 verse 28 to speak.
And let it be established. Ìwọlẹ̀ o, mo ní gbogbo àwọn tó ń da ọmọ Yorùbá, gbogbo àwọn saboteurs, àwọn pariahs, àwọn wicked elements tó ń pera wọn ní Yorùbá, tó ń jẹ́ kí Fúlàní máa pa wá, kọ́ máa fi wá panu bíi tìǹtì, bíi tìǹkó, bíi súyà. Mo ní ìwọlẹ̀ o, máa bẹ̀rẹ̀ sí ní bá wọn jà látẹ̀mí lọ. Tó bá rìn, kó máa fẹsẹ̀ kọ́. Tó bá gorí ilẹ̀, kó máa jó wọn lẹ́sẹ̀ ní agbára ẹ̀jẹ̀ Jésù. Àgàbí tí kì í má ṣe orí ilẹ̀ Nàìjíríà yẹn ni wọ́n ti lọ́wọ́ ló ti lọ́lá. Àdàbí tó bá yẹ pé àwa tá à ń sọ̀rọ̀ yìí, wọ́n gbé wa wá láti Maiduguri, wọ́n gbé wa láti Borno, wọ́n gbé wa láti Nnewi, Abakaliki. Tó bá jẹ́ pé orí ilẹ̀ Yorùbá yẹn tí à ń pariwo, tá à ń sọ pé a fẹ́ lọ, náà fi orí àwọn baba ńlá baba wa tẹ̀lẹ̀ sí, tí ẹ̀yin lẹ́ ń jẹ́ kí ìyà máa jẹ wá, mo ní kí ilẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní jẹ gbogbo yín láàmú. According to Jere, èmi kọ́ ni mo sọ, Ọlọ́run ló sọ, ó wà nínú Bíbélì. According to Jeremiah chapter 22 verse 29, bó ṣe máa rí nìyẹn. Ọlọ́run tí ní oòrùn shall not smite me by day, nor the moon by night. But gbogbo èyí tẹ̀ ń jẹ́ kí ìyà máa jẹ ọmọ Yorùbá, the sun shall smite you by day, the moon by night, the pestilence of the day. Psalm 91 ló wà. Mi ò kò sọ̀rọ̀ lásán. Mo tí n bá wọnú Bíbélì mi, màá kà fún yín nínú Psalm 91. Ọlọ́run ló sọ ò, kì í ṣe mi o. Ọlọ́run ló sọ, kì í ṣe mi. Bíbélì mi ló wà lẹ́gbẹ̀ẹ́ mi. Ẹ kì í ṣe fún yín. Ẹ bá mọ̀, kí n sọ fún yín. Ẹ̀yin tẹ́ bá jẹ́ Kiriyó, ẹ lọ ka Bíbélì yín. Psalm 91, Psalm 129: the sun shall not smite me by day, nor the moon by night. The Lord shall preserve me from all evil. Ǹjẹ́ Ọlọ́run máa preserve yín? Ọ̀nà tọ́lọ́run fẹ́ fi preserve yín dà? Ẹ̀ ń pa wálé ẹ̀ kọ̀ọ̀kan méjì méjì. Ẹ̀ tẹ́lẹ̀ Ọlọ́run wí bí Psalm 91 yìí o. Ọlọ́run ní 8,000 yín á fall at my side and 10,000 yín on my right hand. Ó ní but kò ní kan àwa ọmọ Yorùbá, kò ní kàn wá o. Tí thousand yín bá ń fall, ó ní ìkàkà ojú wa nàwa ò máa rí judgement ẹ̀yin aṣebi. Ọlọ́run ló wọ́n á fi ìyẹ́ ẹ̀bò wá, òun á gbé wá sí abẹ́, under his wings shall we trust, and he shall be our buckler and our shelter. Bọ́lá ń ṣe sọ nìyẹn o. Psalm 91 ló wà. Ẹ̀dẹ̀ yẹn wá sọ yìí tó lágbára tẹ́lẹ̀ máa mọ̀. Ẹ jẹ́ kí n sọ fún yín. Ó wà ní Psalm 109. Kò sí tí ó kàwé nù yín. Psalm 101 náà ní níwé ẹ̀yin ìkà èèyàn. Let his children be continually vagabonds. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. And beg, and let them seek their bread also out of their desolate places. In other words, Ọlọ́run sọ pé the habitation of the wicked shall remain desolate. Psalm 109 ni mo ti ń kà. Bíbélì mi ló wà wájú mi. Ṣe rí Bíbélì? Ẹ o, Bíbélì mi ni mo kà fún yín. David ló sọ ọ́. Ó ní Ọlọ́run, hold not thy peace, O God of my praise, for the mouth of the wicked and the mouth of the deceitful are open against me. They have spoken against me with a lying tongue. Ẹ̀yin ọmọ ọlọ́gbọ́rọ̀, olówó, ọlọ́lá, ẹ ti purọ́ mọ́ wa lọ́dọ̀ Fúlàní, ẹ ti purọ́ mọ́ wa lọ́dọ̀ òyìnbó, ẹ ti purọ́ mọ́ wa lọ́nà oríṣiríṣi. Pọ̀tọ́ Ọlọ́run sọ, David ló tiẹ̀ sọ o. Ó ní ìwọ Ọlọ́run, tó bá judge wọn, let them be condemned and let their prayers become sin. Ó ní kí àdúrà yín kó máa di, kó máa lòdì, kó máa di ẹ̀ṣẹ̀ níwájú Ọlọ́run. Let their days be few and let another take his office. David ló sọ o, ọmọ Ọlọ́run. Ó tún sọ ní orí 11, ó ní let the extortioner catch all that he hath and let the strangers spoil his labour. Hey! Ìyẹn lẹ́kẹ̀ǹkà. Ó ní kí Extortioner kó gba gbogbo ń tẹ́ ní. Tó bá gba gbogbo ń tẹ́ ní, tààrà rẹ̀ kó ló ń sọ yẹn, àwọn Fúlàní ni. Ṣé báwọn lè ń jẹ́ kó máa pa wá? Òun ni David sọ mí báyìí. Ó ní extortioner tó ń gba ransom 100 million tó tún pààyàn. Ó ní kó gba gbogbo ẹ̀ lọ́wọ́ yín. Ó ní kí stranger kó baṣẹ́ ọwọ́ yín jẹ́. Ta ló ń baṣẹ́ ọwọ́ jẹ́ ń sìn? Fúlàní ni, Fúlàní ni. Ó yẹ kí n fi ọ̀rọ̀ Ọlọ́run tó yín létí torí ọ̀rọ̀ tèmi ò ta. Ṣùgbọ́n tẹ bá lọ́rọ̀ Ọlọ́run ò tún ní bá yín lọ́kàn, kò ní jẹ yín lọ́kàn, tí yín ti bá yín. Ó ní kẹ́ wà níwájú Olúwa continually, nítorí pé kí ni? Kí Ọlọ́run kó lè pa ìrántí yín rẹ́ nínú ayé. Èmi kọ́ ni mo sọ. Psalm 109 verse 15 ló sọ bẹ́ẹ̀. Psalm 109 verse 15. Unfortunately, mi ò ka Quran, mi ò ka Quran o, but Bíbélì tí mo kà nìyí, òun ni mo fi ń bá yín sọ̀rọ̀ torí mo gbọ́kànlé. Ọmọ Yorùbá ni mí fọ́ọ̀sọ, but mo mọ̀ pé nǹkan tó wà ní Bíbélì òtítọ́ ni. Ó ní bẹ́ẹ̀ ṣe fira yín fún èpè, ó ní kí èpè máa jẹ́ tiyín, kó máa wọnú ilé yín, kó máa wọnú àgọ́ ara yín. Ó ní kó má sí òróró ìtura nínú egungun yín. Ó ní bẹ́ẹ̀ ṣe fi ìkà kọ́ tẹ́ fi ṣe gádùn lára. Ó ní kí àwọn ọ̀tá, káwọn ọ̀tá yín, tá lọ́tá yín? Fúlàní náà ni. Àánú yín ṣe mí o. Tí n bá ní kí n máa kà á lọ, nǹkan burúkú á ṣẹlẹ̀ sí yín. Èmi kọ́ ni mo sọ o. Psalm 109 was written by a man called David. And who was David? The man after God's own heart. David ni ẹ, Ọlọ́run nífẹ̀ẹ́, ó nífẹ̀ẹ́ ó pọ̀ jù. David ló sọ bẹ́ẹ̀ ipe the habitation yín sẹ́, it will become desolate. Ó ní wọ́n gba gbogbo ohun tí ẹ ní, pé àjòjì abaṣẹ́ ọwọ́ yín jẹ́. The only way tí kò fi tí Fúlàní ò ṣe ní baṣẹ́ ọwọ́ yín jẹ́, oníkẹ́ ṣe òtítọ́ àti òdodo pẹ̀lú àwọn ọmọ Yorùbá o àtàwọn tó kù ní Nàìjíríà. Tí ẹ bá ṣe àti ìmàle yín ni o, àti Kìrìsìtẹ́nì tó wà nù yín o, tẹ́ ń ṣe kàtẹ́pá pínrín jẹ, ẹ̀ ké ilá fìkùrẹ́sì, ẹ̀ ká Psalm 46, kò tiẹ̀ ní dáhùn. Ẹ̀ ká Psalm 121, you will lift up your eyes unto the hills. Where does your help come from? From nowhere. Torí pé ìkà ìkà ní ẹ̀ kàn gbójú yín sórí òkè ni, nǹkan kan ò ní ṣẹlẹ̀. Nítorí náà, ẹ lọ tún wà yín ṣe o. Àyè ṣì wà láti tọ́mọlúàbí yín ṣe. Àyè ṣì wà láti túmọlúàbí yín ṣe. Ẹ ṣeun tó dára, ẹ ṣòtítọ́, ẹ fàánú bá wa lò nítorí ẹ̀yin ọlá o, ẹ̀yin olówó, ẹ̀yin ọlọ́lá tẹ́jọ́ ọmọ Yorùbá. Ẹ ṣeun tó dára, ẹ ṣòtítọ́, ẹ ṣòdodo, ẹ wá fàánú bá wa lò nítorí ẹ̀yin ọlá o. Ẹ̀yin olówó wa tẹ́ jẹ́ Yorùbá, ẹ ṣòtítọ́, ẹ ṣòdodo, ẹ fàánú bá àwọn ọmọ ìyá yín nínú ẹ̀jẹ̀, ẹ fi bá wọn lò. Wọn ò lówó, wọn ò lọ lábọ̀ tí wọ́n lẹ́jẹ̀, wọ́n dẹ̀ ní Ọlọ́run. Èmi tí mo bá yín gan sọ̀rọ̀, kì í ṣe pé mo lówó, ṣùgbọ́n mi kì í ṣòlòṣì. By all standards, I'm blessed. I'm blessed by the best. Gbogbo ohun tí mo ní, Amẹ́ríkà ni mo wà, gbogbo ohun tí mo fẹ́ tọmọlúàbí lè fẹ́, òun lọ́lọ́run fún mi. Ó fún mi lọ́pọlọ, ó fún mi ní bẹ̀rù, ó fún mi lọ́mọ, ó fún mi lọ́mọ ọmọ.
Ó fún mi ní làákàyè, orí mi pé mi ń ṣolè, mi kì í ṣọ̀kánjúà. Ìbá ìtọ́lọ́run ṣe fún mi is more than enough, and I don't have to be a millionaire to enjoy the best of life. I do what I want. I wake up when I want to. I'm a writer, I'm an author. Èmi dẹ̀ kọ́ ni mò ń kọ ìwé tí mò ń kọ gan. Pẹ̀lú agbára àṣẹ Ọlọ́run ni. Tó bá ní kí n kọ́, mò ń kọ́ lọ ni. Kò dẹ̀ sí bàbá lẹ́ni tó stop mi. Mo ti kọ́ tó mẹ́sàn-án. Èmi gan mọ̀ bí èmi ni mo ti ẹ̀kọ́ pàápàá. Torí tí n bá jókòó síbi, ó dàbí pé Ọlọ́run dictate ẹ̀ ni. So gbogbo ohun tí mo fẹ́, ibi tí mi ti rò pé mo lè dé, Ọlọ́run gbé mi débẹ̀. Kì í ṣe pé mo smart náà lọ títí o. Alágídí ni mí ni o. But ó fún mi doctorate degree. Mo ní masters. I'm an educator. Kì í ṣe mímọ̀ ṣe mi. Torí náà nínú mi ṣe ń dùn pé Ọlọ́run ló fún mi ní gbogbo privilege. Ah, èmi ò gbọ́dọ̀ waste ẹ o. I will not waste the skill and talent tọ́lọ́run fún mi. And one of them is to speak my truth to power. Kò sẹ́ni tó lè stop. Àfi kú, ikú mi ò dẹ̀ tí yà. Ọlọ́run gan sọ fún mi pé kò tí ì sàtìkù. So why should I be afraid? Even though I walk through the valley of shadow of death, I will fear no evil, because the Lord is with me as a mighty warrior. So tó bá ń sọ ọmọdé yìí fẹ́ para, irọ́ lẹ pa. Ẹ̀yin kọ́ lọ́lọ́run. Stop threatening. Ẹ̀yin gan ẹ̀mí tí yín ṣé àmọ̀ gbà tọ́lọ́run fẹ́ bèrè ẹ̀ lọ́wọ́ yín ni. Ẹ máa threatening pẹ̀lú assassin, pẹ̀lú gbá, pẹ̀lú àwò. Are you God? Are you God? Ẹ̀yin olówó Nàìjíríà, wọn ò lè sọ òótọ́ ọ̀rọ̀, ẹ mú wọn balẹ̀. Ẹ̀yin mọ tó máa mẹ́yìn balẹ̀. Ṣe mọ kú tó máa pa yín ni? Àbí tẹ́ ẹ̀ bá tiẹ̀ kú, ṣé báwọn mọ̀lẹ́bí kalẹ̀ yẹn? Do you know what God is gonna do? Ẹ lọ bí King Saul nínú sàárè pé kí ló ṣẹlẹ̀ sí bọ́lá ń ṣe wéèsì ẹ̀ àti gbogbo àwọn ọmọ tó bí. Ẹ máa dún mọ̀rú mọ̀rú. Who are you? Who the heck are you? Kí lẹ rò pé ẹgbẹ́ dání gan tó ń jọ yín lójú tẹ́ ẹ̀ ní jẹ́ ká nísinmi, tẹ́ fẹ́ dalẹ̀ ayé rú pẹ̀lú owó yín, pẹ̀lú wàhálà yín, tẹ́ sọlé ayé dà wà lọ? Who the heck are you people? Ẹ̀mí kan tó wà lẹ́nu yín náà ló wà lẹ́nu àwa náà. Tẹ́ bá dẹ̀ láwọn ọmọ tálíkà lẹ́fẹ́ máa fi panu, lẹ́fẹ́ máa fi ṣe sacrifice. Ẹ mọ́rú Ọlọ́run tó wà lẹ́gbẹ̀ẹ́ wọn. Ẹ mọ nǹkan tí áńgẹ́lì wọn tó ń bá Ọlọ́run sọ. Ẹ jẹ́ palaba nù ìyà. Tẹ́gbọ́n tí mo sọ fún yín, ẹ jẹ́ palaba nínú ìyà. Tẹ́ bá láwọn ọmọ tálíkà lẹ́fẹ́ máa fi ṣe sacrifice, tẹ́ fẹ́ máa gùn wọ́n bùṣubùṣu bàṣàbàṣà, ẹ jẹ́ bàbá yẹn láyà. Owó yín àti agbára yín òun kọ́ ló máa gbé yín déjọba Ọlọ́run. Ẹ lọ find out dáadáa. Èyí tó bá jẹ́ Christian nínú yín, ẹ lọ gbọ́n Bíbélì yín, kẹtún Bíbélì yín, kẹ lọ tún gbọ̀n, kẹ wo nǹkan tọ́lọ́run sọ ńbẹ̀. Ẹ ti ṣí, especially ẹ̀yin tẹ́ pera yín ní olówó ọmọ Yorùbá tẹ́ jẹ́ Kristẹni, ẹ ti ṣí. Ẹ láàánú, ẹ níbẹ̀rù Ọlọ́run, ẹ nípayà Ọlọ́run. Ẹ kàn ń pariwo ní mí lọ́nu ṣọ́ọ̀ṣì inú yín láti lọ jókòó síwájú pew. Wọ́n lè rí Mrs. Alákìjà ti dé, prophetess gbá òtúbà ń tẹ́ni gbogbo. Ọlọ́run rí yín, ó rí inú yín. Arínúróde olùmèrè ọkàn lọ́lọ́run, ó rí gbogbo yín, àtọkùnrin yín àtobìnrin yín. Tẹ́ ẹ̀ bá ṣe ẹ̀tọ́ àti òdodo pẹ̀lú àwọn ọmọ Ọlọ́run, ẹ jẹ́ bàbá ńlá yà. Ẹgbọ́n tí mo sọ fún yín, ẹ jẹ́ bàbá ńlá yà. Tẹ́ bá nítorí pé ẹ jẹ́ olówó, ẹ jẹ́ ọlọ́lá, ẹ ní jẹgba, irọ́ lẹ pa. Our God is no respecter of any person. It's not a partial God. And he will show mercy on him he chooses to show mercy or compassion. So tẹ́ bá rò pé nítorí pé ẹ jẹ́ olówó, ẹ̀yin nìkan lọ́lọ́run máa ṣàánú, irọ́ lẹ pa. Ọlọ́run ṣàánú àwọn ọmọ tálákà, àwọn ọmọ mẹ̀kúnnù. Nítorí náà, ẹ lọ kówó ọmọ yín báṣọ. Ẹ lọ kówó ọmọ yín báṣọ.
Ẹ̀yin politician Yorùbá onímọ̀kùmọ̀kùn, alọ́pọ̀lá láì má lèrò, ẹ̀yin akú tó kókó tó kú àfọ̀rúnwẹ́lọ̀ tẹ́ ẹ̀ lọ. Ẹ̀yin olówó Nàìjíríà tẹ́ jẹ́ ọmọ Yorùbá, ẹ lọ tọwọ́ ọmọ yín báṣọ o. Gbogbo ń tẹ́ ń ṣe òdùmọ̀ Ọlọ́run nù o. Ọlọ́run fún yín ní gbogbo ohun tó fún yín, tẹ́ wá papín níjẹ bí ọbẹ̀ ṣàsùn, tẹ́ ń wo bó ṣe ń pojú lówó ọmọ yín. Wọn tí ọmọ pé wọn ti gbé kankan ní ọmọ yín. Mi ìgbàdúrà pé kán gbé wọn, but Ọlọ́run láti ṣèdájọ́. And how the judgment is coming or how it's going to be delivered, I don't understand it. I don't know because I'm not God. But I know for one for sure, ẹlẹ́ṣẹ̀ yín kò ní lọ láláì jìyà. Ẹlẹ́ṣẹ̀ yín ò ní lọ láláì jìyà. I have seen, I know that much about God. He cannot tolerate or abhor sin. He will not condone it. He likes the sinner. He loves the sinner, but he will not condone abomination, aberration, anomaly, and all the nonsense àti játijàti tẹ̀ ń ṣe. Ó love yín, ṣùgbọ́n gbogbo rádaràdà rèrè tẹ̀ ń ṣe, he will not condone it. Ẹ lọ kọ́lẹ̀. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, iṣẹ́ Ọlọ́run tún fún mi sọ lẹ́ni nìyẹn o. Ní àná sí òru èní, wọ́n ti pa àìmọye ọmọ Yorùbá ní Èjìgbò, àwọn ọmọ Fúlàní. Àwọn tẹfẹ́ ẹ̀yin tí ẹ̀ tí ì mọ̀ pé ilé tó yá, ilé tó lọ, nígbà tó bá ń pojú gbà yín ládùúgbò yín, lẹ́yìn kùnlé yín, orí yín á straight. Ṣẹlẹ̀ ẹ̀ fẹ́ kí Nàìjíríà split ẹ́? Fúlàní á kó yín pẹ̀lú màálùú, á kó yín lọ síbi tí wọ́n fẹ́ kó yín lọ. Àwa lọ sílẹ̀ lérí ilẹ̀ tí baba ńlá baba wa forí wa sọ, Yorùbá nation, a máa lọ. Gbogbo àwọn tó ní ká máa lọ, tó ń dí wa lọ́wọ́, wọ́n máa dàbí the wall of Jericho ni. God will fall them flat. Wọ́n máa wó lulẹ̀ ni bí Jericho wall. Ṣé gbọ́ mi? Ọlọ́run ti sọ yẹn through Prophetess Fọláṣadé Ọ̀ṣuntúyì, àwọn ìyá tọ́lọ́run bá sọ̀rọ̀. Ọlọ́run ti pàṣẹ through Prophet Nasiri Israel. Ẹ lọ bí mi mọ bí tí ọwọ́ àbọ̀tún mo lágọ̀ àwọn méjèèjì lọ́wọ́. Ẹni tó bá fẹ́, ẹ kọ sínú comment section tẹ́ bá rí, kẹ́ sọ bí tí kí n máa send ẹ̀ sí, máa send ẹ̀ sí kẹ́ lọ bí. Ó rí yékéyéké. Wọ́n tún ní kí bàbá Adébóyè, the GO of Redeem, kó dìde kó lọ bá Tinubu sọ̀rọ̀ lórí pèskéle. Wọ́n bá fẹ́ bá sọ̀rọ̀, wọ́n ti gé létí lọ, kò fẹ́ gbọ́. Á gbọ́ bá ìtúlásì. Ẹni tá a bá fi peace lọ tó lóun ò ní gbà, definitely he has made war inevitable. Òun lọ̀rọ̀ bàbá Tinubu. À ń pàrokò fún wọn, à ń sọ ní jẹ́jẹ́, à ń sọ ní tọmọlúàbí, wọn láwọn ò gbọ́. It's gonna make unrest inevitable, unrest inevitable, chaos inevitable, calamity inevitable. So ẹ̀yin ará mi, ọmọ Yorùbá gidi, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ẹ máa gbàdúrà ní o, bọ̀tá láti máa gbáradì. Àdúrà máa ń gbà, ó máa ń aid actions wa. A kàn ní dákẹ́ bí omi ìṣàsùn. Ẹ máa pariwo, ẹ dẹ̀ máa gbáradì. Ohun tó bá máa gbà la máa fún a máa lọ. Àjò ò lè dùn títí kó nílé má relé. Bàbá Tinubu gan tó lọ sí London kò ní jókòó síbi, ó máa padà wálé. Á padà wálé, á tún wá gbégbá igbá ọ̀rẹ́ sí yẹn, torí pé àní fi lọ́rùn lẹ̀. Ìtàkùn tó ní kérin má rodò kó má wodò, òun lọ̀rọ̀ bàbá Tinubu. Tóun tẹ́ni ló máa lọ. Tán bá ní ká má lọ, a máa wọ́ wọn turuturu ni, à á wọ́ wọn turuturu. Tá a bá tẹ̀ á fẹ́ ká wọ́ wọn, á sọ wọ́n nù sí wọ́dọ̀ Fúlàní, kí Fúlàní lọ ṣe wọ́n bẹ́ẹ̀ ṣe ń ju bó bá ṣe fẹ́ ṣe wọ́n. Ṣe báwọn lọ sign contract pẹ̀lú wọn? Àwọn lọmọ ìyá Buhari, àwọn lọ̀rẹ́ Boko Haram, àwọn lọ̀rẹ́ Gumi, àwọn lọ̀rẹ́ Kashimu Shettima, àwọn lọ̀rẹ́ Nagogo Nadabo, àwọn lọ̀rẹ́ Usman Abubakar, àwọn lọ̀rẹ́ Matawale. Wọ́n ń gbé Wàtàmálè, tó ń gbé Boko Haram pọ̀n, tó ń gba ransom, wọ́n fi ṣe defence. Wọn lọ́lọ́run ò ní defend wọn. Ní ọjọ́ tí ọjọ́ yẹn bá máa yá, wọn ò ní rí defence, wọn ò ní rí defence sí Ọlọ́run. Torí náà, ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ̀yin ọmọ ìyá mi inú ẹ̀jẹ̀, mo kí yín, mo kí yín, kú rọ́jú, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ṣe wà ní Nàìjíríà. Mi ò sí ní Nàìjíríà. Àwọn èèyàn sọ pé ò ṣe wálé. Ah, kò ń ṣe wíwálé, kò sí hospital, and I have been having challenges medically, not now, not last year, in the last 24 years. Àánú Ọlọ́run, àánú Ọlọ́run òun ló gbé èmi dúró. So tọ́lọ́run bá ní kí n sọ̀rọ̀, wọn ò bí pọ̀n rí mi kí n dákẹ́. The grace of God, the compassion of God, the shelter of God has preserved me, has enveloped me. The succor, the balm of Gilead of God has enveloped me all these years. Torí náà, mo ti wálé, mo ti wálé couple of times. But tá bá wálé àrò hospital lọ, ọ̀fẹ́ dẹ̀ ni mò ń gba gbogbo oògùn, àwọn oògùn tó lé ní almost 450,000 every month. Kò tí kọ owó pápánu tí mo sọ fún yín níjọ́sí, 167,000. Another one tán tún fún mi, tán tún fún mi, òun rè. Ẹ̀yin ará mi, a máa lọ fi róúnjẹ. Ṣọmọ iye tó wà ń bẹ̀? About ₦340,000 ní iye tó wà nù ẹ̀. Ẹ wò káàdì yẹn ni. Bí alọ́la ọ̀sítí Sátidé, màá tún jáde, màá lọ tún fi iná róúnjẹ. Ìpápánu tí màá fi jẹ náà ni o, kì í ṣe pé bóyá nǹkan kan tó yẹ títí o, nítorí pension gangan tí mò ń gbà, ₦1.848 million tẹ́ bá bá mi ṣe. But nísìnyí, bí àtẹ̀tí wo 2 million nílùú tí orí wọn pé, bàbá ṣe ń bú Amẹ́ríkà tó pé ó ní this, ó ní that. Pàṣẹ mi ìdẹ lọ bá wọn kí n bí wọn pé ẹ tí san ti ẹ san ti September. Tó bá di lọ́la, màá ti bá. Tó bá di aago 12 ẹ̀ní òru ẹ̀ní, yes, aago 12 òru ẹ̀ní, tí n bá lọ sínú account mi, wọ́n á ti san ₦1.848 million, wọ́n á ti sọ sínú account mi. Ìlú táwọn ọlọ́gbọ́n tí kì í ṣe àwọn aṣiwèrè, àwọn aṣiwèrè ló ń run Nàìjíríà, àwọn oníkòmọkòtọ́ aṣiwèrè, because wọn ò jẹ́ kí anything kò ṣiṣẹ́. Wọ́n mọ̀ pé ó lè ṣiṣẹ́ nítorí ìbàjẹ́, nítorí olè. I, me and myself ló ń bá kiri, self-centeredness, narcissistic people. Wọn ò fẹ́ kí ìlú yẹn ṣiṣẹ́. A máa pín ni. Tábà wá pín tán, ẹni tó bá bí pọ̀nrí bàbá ńlá bá bẹ̀rẹ̀, kẹ wá dán mọ̀kùmọ̀kùn rádaràda tẹ́ ń dánwò lọ́dọ̀ àwọn Nàìjíríà, kẹ wá dánwò ní Yorùbá Nation. Nígbà tí mo wà ní kékeré, mo máa ń bọ́ ọkùnrin jà gídígbò. Èmi inú yín àwọ̀ síta, à ń nà bí ẹni tó máa pa. Àwọn òkè ńlá àdẹ́sán pàwọ̀ à ń ṣọmọ ọmọ payanpayan. À á box ojú ẹlòmíì, à á box ẹnu ẹlòmíì nínú yín, ẹ ní lè jẹun fọ́sẹ̀ kan. Ọmọ Èkó dẹ̀ lèmi. A máa ń ja gídígbò, kì í ṣe ọ̀rọ̀ ẹnu nìkan, à ń nọra wa bí ẹni máa kú, ẹni máa kú. So ẹ jẹ́ ká gba Yorùbá Nation yẹn. Tán bá wá bí yín re, kẹ wá dánmọ́kùmọ̀kú tẹ̀ ń náwó. Ara àjàlẹ̀ yín wà o. Ẹ gba pattern sí ara. Tẹ bá kọ̀ tẹ lórí orí yín ò ní straight, ẹ something náà láti straighten ẹ̀ fún yín. Ẹ̀yin ẹni kò mọ kò tọ̀, ẹ̀yin ìka ènìyàn, ẹ bá Ọlọ́run bẹ́ẹ̀ o, ẹ bá Ọlọ́run níbẹ̀. Ìyá yín, Ọlọ́run ó ń kájọ lójú pálí, lójú gross. Ẹ jẹ́, ẹ jẹ́ àjẹyó, ẹ tún dì lọlé. Ìyẹn ọmọ Yorùbá gidi, ẹ jẹ́ kí n ṣe àmì sí èyí tọ́lọ́run fi sí mi lẹ́nu lẹ́nu. Wọ́n ti pa so many Yorùbá ní Èjìgbò. Àwọn ọba Ìgbómìnà nílọrin, Ìgbómìnà tí Fúlàní ti gbà Torí quarter of Ìlọrin sìn, Fúlàní ti kémẹ̀ ti di tiwọn. Nígbà tó tẹ̀ jẹ́ pé Álímì ló pọ̀ Àfọ̀njá tó jókòó tó ń jẹ emir nílùú Yorùbá. Sanwó ogbó, sanwó okú, ọ̀làjúlẹ̀ Èjìgbò náà ti pààyàn yẹn o. Níbo làwọn ọlọ́pàá ẹ̀ wà? Don sit down, brainless, missionless, visionless governor. Ó ti sèkó, ó ti sọ di Waterloo. Òpònú. Ask his Baba Tinubu, I don't know what you have done to distinguish yourself as a governor. Lọ wo nǹkan táwọn ọmọ ẹgbẹ́ ẹ tán tó ẹ lọ́jọ́ orí tán jẹ́ governor tó ń ṣe nílùú ìlú wọn, ìlú ayé, nílùú torí orí wọn ti pé. Àwọn wèrè àtàsínwín, ẹ̀yin lẹ̀ ń rọ̀nù Nàìjíríà. That's why I think kankan work. Tá a bá délẹ̀ lérí, Sanwó-Olú, wàá wà láyé. Tán bá bí ẹrẹ gbogbo 154 million, 154,000 tó fi ń ra lamp, orí ẹ̀ ní lamp yẹn máa fọ́ sí. You will be surprised. Mo máa rí ẹnjọ́ kan. Wojú yìí dáadáa. Ọmọ́wùnmí ni orúkọ mi ń jẹ́. Ọmọ́wùnmí, ọmọ Ìbísọ̀mí, ọmọ Ibrahim Disu, òun lorúkọ mi. I am looking forward so much. So kẹ kó bọ́n yín jọ, tẹ bá rí ṣe, tẹ bá rí ìbọn yín yẹn gan lò ẹ́, iná tó bá jáde ńbẹ, ẹ̀yin ló máa gbé, ẹ̀yin ló máa jó. Tí ẹ mú àwọn ọlọ́pàá yín síbi, àwọn DSS yín, torí wọ́n mọ bí wọ́n ṣe máa múrú àwa. Bọ̀ bàbá ńlá yín ò ní guts láti lọ mú Gumi, Sheikh Gumi, one person. Ẹ rí Bello, Yahaya Bello mú. Ẹ rí Abdullahi tó ń rape wọn nínú army mú. Irú àwa táwa powerless báyìí, àwa pa powerless, àníbọn, àlẹ́ fún àlẹ́ nǹkan náà bó ta lọ́lọ́run. Jagaban, má pa wá, àwa olóògùn, ṣùgbọ́n alọ́lọ́run ooo. Bàbá Abibat, bàbá Ṣèyí, bàbá Fọláṣadé, ọkọ Olúrẹ̀mí, bàbá Ọláyínká, àwa olóògùn bàtà lọ́lọ́run ọba wa o. Ẹ má pa wá, ẹ má fìyà jẹ ọmọ Yorùbá, ẹ fàánú bá wa lò nítorí ẹ̀yìn ọ̀la o. Alẹ́jẹ̀ lọ́rùn bíi tiyín, olóríire làwa náà. Gbogbo àwa tá wà ní diaspora, ẹni tó ní masters méjì, ẹni tó ní PhD, ẹni tó ní this, ẹni tó ní that, a dẹ̀ ń ṣe dáadáa lamẹ́ríkà, ṣùgbọ́n ẹ fẹ́ ká ṣe oríire nílùú wa. Tá a bá débẹ̀ ń sin, ẹ máa mú wa pa ni. Àbí àìmọye àwọn tó ti lọlé yìí tẹ́ ẹ̀ pa, ẹ sọ wọ́n di aláàbọ̀ ara. Torí náà la ṣe jókòó. Ṣùgbọ́n a máa dé ìlú wa o, torí a máa gba ìlú yẹn, a máa gba Yorùbá nation. Àwa dé àyín kẹwàá dán mọ̀kànmọ̀kàn o. Ìgbà yẹn lẹ máa mọ nǹkan tó ń pè ní gídígbò gídígbò gídígbò. Àfi kìkì bọ́ọ̀tì ẹlòmínú yín, bọ́ọ̀sì á become paralyzed. Torí náà, gbogbo agbára tẹ bá ní, ẹ máa sàǹsìn òtúbàǹtẹ ló máa jẹ́ by the time tó bá gba Yorùbá nation. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, ẹ jẹ́ kí n máa lọ. Dinner ti ń tó, aago 7 ń lọ lù. Yeah, I need to go. Ẹ ṣe, àní ṣe dànù, àní ṣubú dànù. Agbára Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run, ààbò Ọlọ́run ara gàdàbò wa. Àárí bá ti ṣe, a máa rọ́nà gbégbà. Àwọn tó bá ní ká má lọ, ká má rọ́nà gbégbà, àwọn nílẹ̀ ló máa lanu, ló máa gbé mì. Bó ṣe gbé Abiram, Datan, Kọ́ra àti àwọn ọmọ ọ̀ràn Ruben ní Israel, bó ṣe gbé wọn mì ló máa gbé àwọn tiwa náà mì tó ní ká má lọ. Bó ṣe máa rí nìyẹn, bó ṣe máa rí nìyẹn. Àṣẹ ti gùn, ẹ̀jẹ̀ Jésù ti borí ẹ̀. Ó dìgbà kan náà, ẹ̀yin ará mi, mò ń gbádùn yín. Bóyìnbó ṣe ń gbádùn tí mò ń gbádùn yín. Ẹ ṣé, màá máa rí yín bá. Thank you, bye.
Ẹ káàbọ̀ padà.
Sórí ètò, gbogbo ẹ̀yin màmá mi, ẹ̀yin bàbá mi alálùbáríkà, ẹ̀yin ojúlówó ọmọkọlẹ̀ Yorùbá, ọ̀rọ̀ ni gbogbo yín ti gbọ́ látẹnu màmá wa. Ẹ má gbàgbé wípé àwọn kan ò sùn, àwọn kan ò wo lórí wípé kí ilẹ̀ Yorùbá kó lè gba ìdáǹdè, lórí wípé kí ilẹ̀ Yorùbá kó lè gbòmìnira, lórí wípé kí ìran Yorùbá lè bọ́ lóko ẹrú. Bí àwọn bàbá bàbá kan ò ṣe sùn, bẹ́ẹ̀ làwọn màmá kan náà ò sùn, bẹ́ẹ̀ làwọn ọ̀dọ́ ò sùn. Ẹ wá wò ó, báwo wá ní gbogbo iṣẹ́ yìí ṣe fẹ́ yọ tí ìpànìyàn yìí máa fi padà dópin, tí wọn ò ní pa àwọn èèyàn mọ́? Báwo la ṣe fẹ́ ṣe? Ọ̀nà wo la fẹ́ gbé gbà? Ọ̀nà wo la fẹ́ gbé tọ̀? Bí kò ṣe wípé kí èmi àti yín ká jí lójú oorun. À ń sùn, ká jí. Ṣé yí tá bá ti jí, àbùṣe ti bùṣe. Wọ́n lọ́jọ́ tí wèrè bá ti mọ̀ wípé wèrè lòun, wọ́n lọ́jọ́ yẹn ni kò sí wí mọ́. Ọjọ́ tí ìran Yorùbá bá ti ní àròjinlẹ̀, tí iye wá sí délẹ̀délẹ̀ wípé yes, mi ò ṣẹrú mọ́, ọjọ́ yẹn la máa bọ́ o. Ọjọ́ yẹn la máa bọ́ lọ́wọ́ àwọn alágbára, lọ́wọ́ àwọn ìran ẹranko, ìran Júdásì tó ń fi ìyà jẹ wá. Ìjọ yẹn la máa bọ́ lọ́wọ́ àwọn amòòkùnṣèkà. Kò sí Nàìjíríà government, Nàìjíríà kí ló ti pè wọ́n, politicians tó wà fún èmi àti ẹ̀yin tẹ́ ń wò mí. Kò sí Nàìjíríà politician kankan tó máa sọ wípé wíwà tóun wà ń bẹ̀, òun wà ń bẹ̀ nítorí mẹ̀kúnnù ni. Irọ́ ló ń pa, irọ́ ló ń pa. Àbí ṣé kìí ṣe àwa mẹ̀kúnnù ọ̀hún náà ni Fúlàní ń pa one by one yìí? Ṣé kìí ṣe àwa mẹ̀kúnnù ọ̀hún ni wọ́n ń fi ìyà jẹ lọ́tùn lọ́sì? Èwo nu wọn ló wá fẹ́ fọwọ́ ẹ̀ sọ̀yà pé torí wa la ṣe wà lòun ṣe wà ń bẹ̀, tá à ní bílẹ̀ rẹ̀ pé gbà tó wà ń bẹ̀, kí ni Dáúdà ẹ̀ dà fún wa? Iṣẹ́ kí ló gbé ṣe fún ìran Yorùbá? Ẹ wo bí ta dé dúró ní ọjọ́ títò ní gbogbo ọmọ kóòtù òjìrè. Ẹ wo áńgò tá padà wá dé bára wa báyìí. Bẹ́ẹ̀ làwa kan ń pariwo kínní lójoojúmọ́, bẹ́ẹ̀ lẹ́yìn kan sì ń bá wọn pètè pèrò bẹ́ẹ̀ tún ṣe fẹ́ dìbò ní 2027. Ẹ̀mí tẹ́ ẹ̀ tí mọ̀ bóyá yóò dọ̀la tẹ́ ti ń dá 20 ọdún fún, ẹ̀ tí mọ̀ bẹ́ẹ̀ ṣe fẹ́ survive, ẹ̀ tí mọ̀ bẹ́ẹ̀ ṣe fẹ́ live, ẹ̀ tí mọ̀ bí tí ọkọ̀ Nàìjíríà ń gbé yín lọ. Ẹ ti sọ wípé ẹ̀yin ló tún máa ṣèjọba ẹ, Nàìjíríà sì máa dá kọ́ lọ ní sùúrù, Tinubu máa ṣe bẹ́ẹ̀ yẹn. Àgbàlẹ̀ ní ojú tó bá máa bá ní kalẹ̀ kò ní tàárọ̀ ṣe pin. Kí ló dé tí ojú Bọ́lá Ahmed ọmọ olódòdẹ tó ṣe pin? Kí ló dé tójú Bọ́lá Ahmed ọmọ olódòdẹ, kí ló dé tó ń ṣe pin? Ẹ wo ayé wa lóde, ẹ wo level of education, ẹ wo level of security, ẹ wo level of food, ẹ wo level of economy, ẹ wo level of iná, ojú ọ̀nà, gbogbo ẹ̀. Ẹ wo bí tá a bára wa. Nothing, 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 nothing. À ń sọ fún yín pé jẹ́ kájọ sowọ́pọ̀, kájọ gbé kínní. Ẹ̀yin kan ṣì bá wọn jòkó sídìí àbòsí, ẹ̀yin kan ṣì bá wọn dìtẹ̀, ẹ̀yin kan ṣì bá wọn dáṣà nà láì kò sí nǹkan kan. Ẹ lọ fọkàn balẹ̀, kò sí nǹkan kan. Má sì wọ ẹlòmíì sùsùsùsù báyìí, á dàbí kí n jólódùmarè, kí n dẹ̀ yọkùn ẹ̀mí ẹ̀ pé ìkà mà lẹ́yìn o. Ẹ láàánú ọmọdé, ẹ láàánú àgbà, ẹ láàánú oyún inú. Ó wá di ohun tí ìyàwó ń jẹ gbogbo ọmọ Nàìjíríà lẹ́yìn odi. Àwọn tó tún wá wà nílé, Fúlàní ò jẹ́ kó gbádùn. Fúlàní pa wọ́n ní bí ẹni pa ẹran súyà. Fúlàní ń pa àwọn èèyàn ní ìpakúpa. Fúlàní ń ba yí àwọn èèyàn jẹ́. Ẹ̀yin kan dẹ̀ sì sọ wípé fẹ́ẹ́ ní mẹ́wọ̀n Nàìjíríà. Yorùbá nation, no going back. Gbogbo ẹ̀yin ìran ọmọ aládé tẹ nífẹ̀ẹ́ sí pé kí ìran yín bọ́ lóko ẹrú, ẹ má dúró de bàbá sọ pé, ìyá sọ pé. Ṣe mọ̀ pé ohun tó sì ń fìyà jẹ wá rè? Àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ wọ ẹni tẹ fẹ́ tì síta. Wọ́n lọ́mọlọ́mọ là ń ránṣẹ́ dé torutoru. Ẹ wọ ẹni tó máa lọ forí lakú fún yín. Ẹ wọ ẹni tó máa ṣàyà gbangba lẹ́yìn kémi àti yín kájọ ṣàyà gbangba tá a bá fẹ́ kí wọ́n wá bọ́ lóko ẹrú, lẹ́yìn kájọ mú ṣòkòtò wa, kájọ tún okùn ẹ̀ so tá a bá fẹ́ kí wọ́n wá bọ́ lóko ẹrú.
Ṣe rí ọ̀rọ̀ tó wà lẹ́yìn? Ṣe ti gbọ́ prophecy tó jáde fún October? Oh, yóò máa lẹ́yìn ọ̀rọ̀ yìí, yóò máa lẹ́yìn àjàǹtí ele. Ẹ tí gbọ́ latest prophecy tó jáde látẹnu àwọn wòlíì tó confirm ni o. Kì í ṣàwọn wòlíì fún mi lówó kí n fi jẹ búrẹ́dì àti tí o, fún mi lówó kí n róun fi pátá sẹ́nu o. Kì í ṣe àwọn wòlíì yẹn o. Àwọn wòlíì tó gbáski tọ́lọ́run bá sọ̀rọ̀. Ẹ tí gbọ́? Òkè, ẹ follow page Lady K Ìfẹ́ Olúwa Show, má gbé wá fún yín, ẹ gbọ́. Má bá yín gbé wá, ẹ gbọ́. Tó sì jẹ́ wípé àwọn eléyìí yóò sọ̀rọ̀ kó má ṣẹlẹ̀. Tábà ló yẹ jẹ́ ká máa gbàdúrà, àdúrà tó ti gbà fún 64 years, kí ló dà? Àdúrà tí wọ́n gbà fún Nàìjíríà for good 64 years, èso rere wo ló so? Kí ni outcome àdúrà 64 years? Ọmọ kí ló bí? Kí ni Dáúdẹ̀ dà fún wa? Ìbéèrè tí ò fàjà. Kí ló dà? Nada. Kò dà nǹkan kan, kò dà nothing. Kàkà kéwé àgbọ̀n dẹ̀, líle ló ń le. Kàkà kí ewé àgbọn ṣe kí ni kó dẹ̀, líle ló le, ó ń worst sí ní. Kò sunwọ̀n, kò mú yes. Àdúrà gan ti wá di, ó ti wá di nǹkan míì sí orílẹ̀-èdè Nàìjíríà. Ṣé yẹn la sì fẹ́ continue? Ẹ continue o, ẹ continue kí Fúlàní máa pa yín níṣó. Ojú òní tiwa. Ẹ subscribe sí YouTube channel mi, ẹ tan notification bell yín. Ẹ má gbàgbé, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ lo oògùn jẹ̀díjẹ̀dí tó wà pa tó gbá sí, Ọlọ́run ò ní fi àìsàn dè wá mọ́lẹ̀. Gbogbo ojú tó wò mí àníri bí àìsàn o. Jẹ̀díjẹ̀dí, oríṣiríṣi àìsàn ló máa ń bí sára, oríṣiríṣi nǹkan ló máa ń wú jáde lágọ̀ọ́ ara. Gbogbo ẹ̀yin tẹ́ ní ìdògùn jẹ̀díjẹ̀dí lẹ́ní country tẹ́ bá ti wà, oògùn jẹ̀dí tí mo lè fi ọwọ́ ẹ̀ sọ̀yà fún yín wípé yes, ó mú yes, jẹ̀dí ọkùnrin ni, tóbìnrin ni, tọmọdé tàgbà, tó wà available, èyí tẹ́ lè fi ọtí soak, èyí tẹ́ lè fomi soak, èyí tẹ́ lè dà níbi àgúnmu sí inú ògì kẹ́ fi gbé sí body, ó mà wá o. Ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ sí i, ẹ text mi lórí WhatsApp number mi tẹ́ wò lójú screen, kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal, kí n fún yín ní phone number TL Natural Herbal. Àwọn ló lè ṣe o. Gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi jákèjádò gbogbo àgbáyé, ẹ pé Baby of Yorùbá Nation. Kí lẹ̀ ń dúró dè? Ó mú yes. Ẹ ti ra oògùn lórí social media lóríṣiríṣi, ẹ̀ríṣẹ́, ẹ má bọ̀ wá, ẹ wá bá Lady K dòwò pọ̀. Ẹ má bọ̀ wá sí iléeṣẹ́ TL Natural Herbal. Either diabetes lẹ́ni, àbí nǹkan ọmọkùnrin yín kéré jọjọ́ orí yín lọ, àbí ikùn yín tóbi, ẹ fẹ́ ní flat tummy bíi ti Lady K, ẹ gbá mi láago. Gbogbo ẹ̀yin daddy tó jẹ́ wípé ikùn ni òun jẹ́ kẹ́ lè tàtẹ̀ kanlẹ̀, ikùn ti pọ̀ jù, ó ti wá gbé nǹkan ọmọkùnrin yín sùn wọlé, ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Wọ́n ní àgúnmu tẹ́ máa kàn fi oyin, oyin lásán lẹ máa fi la. Ṣẹ́rí gbogbo ọ̀rá tó stọ̀jọ sí ikùn yín yẹn, tó jẹ́ kí ikùn yín kó le bọ́bọ́bọ́ yẹn, gbogbo ọ̀rá yẹn báyìí lẹ máa yà dànù pẹ̀lú fàájì. Ẹ máa yá, gbogbo ikùn yín yẹn máa fẹ́lẹ́, ó máa gọ̀ dáadáa. Bó dẹ̀ jẹ́ yín mummy náà ni, bó ṣe máa ṣiṣẹ́ fún yín nìyẹn. Gbogbo ọ̀rá tó ti store ságọ́ ara yín, gbogbo ẹ̀ ló máa bá yín push out. Ẹ pè mí lórí WhatsApp number mi. Ẹ jẹ́ kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Tẹ bá pè mí tí mi ò gbé kọ̀, ẹ text mi, màá send number wọn sí yín. Ìyẹn bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ bá tún wá fẹ́ ra body cream tó dáa, ẹ má gọra yín o, ẹ pè mí o, kí n fún yín ní phone number iléeṣẹ́ Danari Skin Care. Ẹ mọ̀ pé àkọsígbà tí Lady K bá ti lè dárúkọ Danari bá, ó máa ń rẹ́rìn, inú mi máa ń dùn ní, nítorí mi ò gbé nǹkan burúkú wá bá yín. Ẹ̀yin èèyàn dẹ̀ ń patronize, ajé ń wọgbá, inú mi dùn, ayọ̀ mi kú. Àwọn èèyàn tí wọ́n ní Lady K, skin mi tí mo ti rò pé kí ni mo fẹ́ ṣe sí láti ìgbà yẹn, wò ó, mo dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ ṣeun gan ni. Bó ṣe yẹ kó wà nìyẹn. Gbogbo ẹ̀yin tẹ́ tí wá solution sí skin yín, sí face yín, either kankan lẹ lò ló fa pimples tó ti wá dúdú, àbí face burn, àbí dark knuckle, ẹ pè mí kí n fún yín phone number iléeṣẹ́ Danari Skin Care. Ẹ tún gbúrò ẹ̀ mọ́. Gbogbo nǹkan tó wà body yín tẹ́ fẹ́ yẹn, gbogbo ẹ̀ ló máa dohun ìgbàgbé. Tẹ́ bá gbọ́ ó ti lọ, ẹ sọ pé ó ti lọ. Mo ní kẹ́ sọ pé ó ti lọ, ẹ tún gbúrò ẹ̀ mọ́. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, Iléeṣẹ́ Danari Skincare ló lè ṣe. Ṣàwárí ẹ̀yin tẹ́ fẹ́ ra bàtà ìgbàlódé, ẹ ti rí fídíò tá à ń display fún yín látẹ̀kan. Àwọn bàtà ní àtàwọn fabric tó gbàsíkì, àwọn let's go there, all eyes on me when I enter the party o, òun lẹ́ ń wò yẹn. Aṣọ lẹ́fẹ́ ni àbí bàtà àbí bag? Ṣé tó máṣì ni àbí combination? Ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ jẹ́ kí n fún yín ní phone number ibi tẹ́ máa ti get correct one, original one tó mú yes. Ẹni tó mọ̀nà ní kẹ́ tẹ̀lé. Ẹ má lọ ra gbàrọ̀gùdù, ẹ má lọ ra ṣàgbẹ̀ lójú yòyò. Ẹ ra nǹkan tó confam, tó mú yes. Ojú òní tiwa, mi ò ní wá gbogbo ẹ̀yìn bàbá lálùbáríkà mi tì. Ire gbogbo kó máa jẹ́ ti gbogbo wa lọ́jọ́ gbogbo. Ẹ má gbàgbé, ẹ bá mi subscribe sí YouTube mi, ẹ tan notification bell yín. Ẹ ṣeun gan, mo dúpẹ́. Ire o, ó dàbọ̀.